Ẹ gba fídíò yìí, màá fẹ́ kẹ́ lo earpiece, kẹ́ fi sétí, kẹ́ wá ra láì, kẹ́ sùn sórí bẹ́ẹ̀dì, kẹ́ wá máa gbọ́, kẹ́ má kẹ́ anybody stop yín bóyá kó wá máa wọlé dáadáa sí Akínyẹmí ara mi. So that a lè ronú ara wa dáadáa. 2026 ni a tún wà báyìí, a tún bẹ̀rẹ̀ new chapter. Kò sí ṣìtìṣìtì báyìí o, a tún bẹ̀rẹ̀ dọ́gbadọ́gba báyìí.
Níbo la bá ṣe dé last year? Ní alákọ̀ọ́kọ́, mo kí yín pé a kú ọdún tuntun, ẹ̀mí wa tó la 2025 kọjá, a tó la ilé kọjá nínú àlàáfíà, oríire, ọrọ̀, more profit. Ẹ káàbọ̀ sí kíláàsì tèmi. Kí la níbo la bá ṣe dé ní last class? Trading psychology. Wow, trading psychology. Nǹkan tá a fẹ́ ṣe lé ní question tó wà ní orí chart, but a lè make references díẹ̀ sí orí chart ká fi ṣàlàyé. Trading psychology, òun ló nira jù ní trading. Ṣé gbogbo tí mo sọ pé ẹ support, resistance, FVG, ó yá pin bar, ó yá kinní kan, ó yá eléyìí, fàbí eléyìí, ṣébi eléyìí, trading psychology gangan ló nira jù. Ta ló mọ èyí tó fi nira jù? Ta ló mọ èyí tó fi nira? Ta ló mọ reason? Yes, wọ́n ṣe technical. Reason ni pé trading psychology ó ní ṣe pẹ̀lú àwa fún ara wa gangan gangan gangan. Brother, mi ò lè mọ̀ yín tó bí ẹ ṣe mọ́ra yín. Ṣó possible kí n mọ everything nípa yín bí ẹ ṣe mọ́ra yín? So èmi tí mo wá fẹ́ advice nípa trading psychology, kò ṣe nǹkan tí ẹ̀ ń ṣe tàbí àwọn wà tẹ́ ń wù ní mo máa mọ gbogbo ẹ̀. Eléyìí tí n bá lè sọ ni màá sọ. Tí n bá tún wá sọ tán, ó tún wá kù sí ní ọwọ́ kẹ́ ṣe ìmúlò ẹ̀ tàbí kẹ́ sọ wípé àṣírí yẹn sọjọ́ kò wúlò. Trading psychology, ẹ lè escape ẹ̀, and the best way tẹ́ fi lè understand trading psychology ni pé kẹ́yìn fún ara yín, ìkan tí a ní kẹ́ má ṣe, kẹ́ lọ dán wò, kẹ́ ṣe. Tẹ́ bá ti dán wò, tẹ́ bá ti ṣe, tẹ́ bá ti wá rí reason tá fi ní kẹ́ má ṣe, ẹ wá máa learn. So in trading psychology, ó dàbí ẹni pé ọmọ kékeré tí ó ń lọ síbi iná, tí wọ́n sọ fún yín pé má lọ bẹ̀ yẹn o, that thing will bite you, that thing is not good. Ó lè má wàá lọ bẹ̀ tí àwọn òbí ẹ̀ bá wà ń bẹ̀ ní àsìkò yẹn, but tí wọ́n bá ti pẹ̀yìn dà, ó máa sì lọ bẹ̀, á lọ kẹwọ́ sí i. Tí ó bá ti wá kẹwọ́ sí i, tó bá ti wá next time, kò ní lọ bẹ̀ mọ́. Á mọ̀ pé yes, reason tó fi ní kí n má lọ bẹ̀ mọ́ ni. So trading psychology, a máa advice yín, bọ̀ ẹ sì máa ṣe nǹkan tá a ní kẹ́ má ṣe. Tẹ́ bá ti wá ṣe tán, ẹ̀ wá gbọ́n. So kò sí trader tí ó máa ń escape ẹ̀, wọ́n máa kọ́kọ́ tọ́ wò ná. Now, ọ̀nà mẹ́ta ló pín sí. Àwọn trader míì, wọ́n máa experience ẹ̀, wọ́n máa give up, wọ́n á sá fún trading, wọ́n ò ní wá trading mọ́ forever. Àwọn kan máa wà, wọ́n máa experience ẹ̀, wọn ò ní sá, but ẹ̀rù á máa bà wọ́n, wọ́n ò ní lè take action mọ́. Wọ́n á máa wá miracle kiri. Àwọn kan tó wá wà, wọ́n máa taste ẹ̀, wọn ò ní sọ ìrètí nù, wọn ò ní ṣojo, wọ́n á fi ìgboyà, wọ́n á fi tẹ̀síwájú. Àwọn yẹn ló máa ń borí. So ó wá kù sí wa ní ọwọ́ ká decide nínú mẹ́rẹ̀ẹ̀ta tí a fẹ́ bọ́ sí. Bọ̀ pé ẹ̀mí gbanú ẹ̀ kọjá, irọ́ ni o, kò possible. Tí máa sọ fún yín pé trading psychology, pé mo fẹ́ kọ́ yín pé ẹ máa escape ẹ̀, pé kò ní bí yín lọ́wọ́, pé ẹ ní experience ẹ̀, Tẹ̀ ní wà victimized ní abẹ́ trading psychology, irọ́ ni mò ń pa fún yín o, irọ́ gidi ni o, irọ́ gidi ni. And then trading psychology, training ẹ̀ tàbí experience ẹ̀ kò ní òpin, kò ní the end, kò ṣe the end òpin sinimá o. For life ni a máa máa experience ẹ̀. Kí dẹ̀ ni reason? Kí ni ìdí? Ìdí ẹ̀ ni pé èèyàn ni wá, a ní iṣan, a ní eegun, a ní ẹran, a ní ẹ̀jẹ̀ tó ń flow nínú ara wa. And then fún ìwọ̀nba ìgbà tá a bá ti jẹ́ èèyàn tí a dẹ̀ ń sọ nípa owó, emotions ó máa wà involved, because ibi tí ìṣúra èèyàn bá wà ní kí ni ọkàn èèyàn máa wà. So that is it. But a kò lè limit, a lè reduce emotion yẹn ni. Tá a bá ṣe ń trade ni a máa máa reduce sí, la máa máa reduce sí. And the only way tá a fi lè reduce ẹ̀ ni wípé risk, ewu tí ọkàn wa ò lè gbé, tí àyà wa ò lè gbé, ká má ṣe máa tẹ̀wọ́ bọ̀. Fún àpẹẹrẹ, èèyàn tí ó fund $1,000 sínú àkáǹtì ẹ̀, tí ó mọ̀ wípé nínú 1,000 yìí o, mo sì lè jẹ́ kí 50 kó lọ láì pa mí ní ara. Now irú èèyàn bẹ́ẹ̀, inú ẹ̀ ti dùn jù pé ẹ̀ṣẹ̀ make 1,000 nínú $1,000 account, owó ẹ̀dá 2,000. A máa ṣe bẹ́ẹ̀ ni pé ah, báyìí ni owó ṣe dùn sí. Next trade tó wá máa take, process tó follow tó fi make 1,000, kò ní process, kò ní follow ẹ̀, because emotions ti wọnú ẹ̀. So emotions pín sí oríṣiríṣi. A ní emotions pé kínú èèyàn máa dùn, káyọ̀ máa pààyàn. A ní emotion pé kẹ́rù máa bàyàn. A ní emotion pé mo fẹ́ gbẹ̀san, ìrọ́sẹ̀ kò ṣeé gbọ́. A ní emotions ìgbéraga pé èmi tán ti mọ̀ mí gẹ́gẹ́ bí good trader, kí n wá lose, kò ṣeé ṣe. A dẹ̀ ní àwọn emotion tó yẹ pé a lè escape, a kàn lè manage ẹ̀ ni. So èèyàn tí yóò lè risk kọjá $50, tó kàn lọ enter trade, tí ò ṣe gbọ́ àwọn ìpinnu tí a ṣe ń bí, tó kàn tẹ buy, tó kàn lo position size tó wù ú, gbà tó wọlé tán, tó wà lọ drag stop loss ẹ̀ tí ó yẹ kó máa rí 50, tó wá rí 300, kí lá ṣe? Kí lá ṣe nínú AC ọlọ́yẹ́? Ó máa làágùn ní straight, kò ní mọ ibi tí ooru yẹn ti máa jáde. Kí ló wá fa ooru yẹn? Ó ti kọjá risk appetite ẹ̀. Bẹ́ẹ̀ náà ni èèyàn tó jẹ́ pé nǹkan tó ń ṣe kò dá lójú, nǹkan tó ń ṣe kò dá lójú, ó ti calculate risk ẹ o, 50 ní agbára ẹ gbé o. Now trade yẹn wá ń lọ sí 30, wọ́n wò pé ah, trade yóò lè lọ, ó máa lọ hit stop loss mi, ó sá jáde. But ìgbà tó ń lọ ní profit, tó ń target $100, nígbà tó rí profit $20, ó máa sá jáde. Bẹ́ẹ̀ náà ni ẹlòmíì náà tó bá set $50 as stop loss yẹ, tí trade yẹn bá fẹ́ lọ hit $50, á mú stop loss yẹn, á tún sún sí dọ́là sí minus 100. Tó bá dín kókó 100, á tún sí minus 200, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó lè wá sún lọ sí minus 400 kó tó di pé ó máa jáde. But tó bá make profit bí $35, Á sáré jáde, but tó bá make loss tó ń kọjá agbára ẹ̀ lọ, ìrètí máa wà ń bẹ̀, àyà ẹ̀ máa le, kò ní sọ̀rọ̀ ìtínú. But tó bá ti lè make profit kékeré báyìí, so àwọn ọ̀wà yẹn pọ̀ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ náà lè rẹ́ni tó yẹ pé ó ti trade nígbà bíi mẹ́rin márùn-ún láàrin èdè, ó ti make owó lọ jaburata, ìgbéraga ti wọ̀ lẹ́wù, àyà wa ti lé, ó ti sọ 500 dá 3,000. Jẹ́ kí n ṣí last trade yìí kó kàn dàbí 6,000. Máa pè mí ò trade mọ́ last week, ní tó máa ṣí ibi ilé ìwé padà sí 1,000. A ò pé ah, kò ṣeé gbọ́, kò ṣeé gbọ́, kò ṣeé gbọ́, kò ṣeé gbọ́, màá tẹ́ padà sí 3,000 kí n stop lẹ́ni. Bí a ṣe ṣe nìyẹn tó wá lọ sí $5, ọ̀kọ́wó lọ sí $100. Tó bá ti wá da $100, wo ẹ̀kan lọmọkùnrin kú jọ, jẹ́ kí n kú tọ́lẹ̀, tó bá lọ, tó bá fẹ́ lọ kó lọ, á dẹ̀ ṣe, á dẹ̀ lọ náà. So ṣẹ́rí trading, emotions wa gangan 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 òun ni ọ̀tá wa tí ó ga jù, òun ni ọ̀tá wa tí ó ga jù. Ẹlòmíì kò mọ̀ pé ó ti tó, kò mọ̀ pé à loss mo ní ó ti tó, profit mo ní ó ti tó. Rọ ó dìgbà tí kan tó ṣe tó bá tó bu lọ́wọ́ ó tó mọ̀ pé ó ti tó. Now, gbogbo ọ̀kan tá à ń sọ wọ̀nyí, kò sí trader tí ò gbanú ẹ̀ kọjá, kò dẹ̀ sí trader tí ò ti máa experience ẹ̀. Nítorí yìí ni àwọn ẹlòmíì ṣe máa ń lo robot, automated trading software. Wọ́n ní wọ́n lo robot, tó bá ti lè tẹ́ sí, tó bá ti lè fún àwọn pé yes. But on the long run, robot náà ní issue tiẹ̀, because market tí ẹ ń wò yìí, ó wà dynamic, kò ń ṣe ọ̀nà kan ló gba ọjà. A rí ẹjọ́ tó jẹ́ pé support and resistance ló máa ṣiṣẹ́, a rí ẹjọ́ tó jẹ́ pé trend line ló máa ṣiṣẹ́, a rí ẹjọ́ tó jẹ́ wípé bóyá SMC, FVG, a rí ẹjọ́ tó jẹ́ pé chart pattern ni, ọjọ́ mi wà Fibonacci ni. Kí ló máa ṣẹlẹ̀ tí robot ẹ̀ bá jẹ́ support and resistance, tí support and resistance wàá ṣiṣẹ́ fún bíi 2 weeks, tí robot ẹ̀ kó ṣáà ń ṣí trade lọ, tó ṣáà ń ṣí lọ, tó ṣí lọ, wàá lùsì lọ́nà nìyẹn. Òun la ṣe máa ń sọ wípé tó o fẹ́ lo robot, tó fẹ́ lo anything, tó bá tiẹ̀ fẹ́ lò ó, ṣùgbọ́n tèmi ò advice, tó bá tiẹ̀ ṣọ́ sọ pé o fẹ́ lò ó dídán, kò sáwọn tó ń lò ó tí wọ́n sì ń padà wá pé ah, on the long run kò wá sustainable. Tó bá tiẹ̀ sì fẹ́ wá lò ó, tí ẹ̀ kọ́kọ́ mọ̀ kan tó ń ṣe ná. Fún àpẹẹrẹ, a lè sọ wípé autopilot wà, ká wá sọ wípé kí pilot kó má gba ìmọ̀ tó ojú level tó máa fi certified ẹ̀ as a pilot. Tẹ̀yìn fúnra yín bá gbọ́ pé à ẹni tó fẹ́ pilot plane tẹ̀ ń wà lọ yìí o, kò tí gba training ẹ̀ pé o, but ẹ má worry, autopilot máa ṣiṣẹ́ tó kù, ṣe máa wọlé. Or ẹ ká ló normal example, ẹ lọ sí park, ẹ fẹ́ wọ bus, ẹ wá rí biker, ẹ rí driver tó ń bẹ́gò lọ, tó ń bẹ́gò lọ, kí lẹ máa ṣe? Káwọn mi fẹ́ máa rí mọ́tò yẹn ní sense, mo kàn máa da ọtí díẹ̀ sí orí ẹ̀ máa, kí lẹ máa ṣe? So that is it. So the same thing náà ni apply sí trading. So tí o bá fẹ́ lo auto robot tàbí anything, tí ẹ kọ́kọ́ mọ̀ kan tí ọjà ń sọ, so that tí robot ẹ bá ti ń ṣe ségesège tó ń lọ ọ̀nà míì, wàá lè kí ni, wàá lè gbà mú tàbí kó wá bó ṣe máa yọ ara ẹ kúrò, wàá lè wá bó ṣe máa escape ara ẹ, because o mọ̀ kan tó ń ṣe.
So now, ẹ jẹ́ ká wò àwọn ìlànà tí a lè gbà láti lè dáàbò bo ara wa nínú àwọn emotions tí à ń sọ wọ̀nyí. Ìlànà àkọ́kọ́ ni wípé ká wá ìmọ̀ lọ síbi tí ó yẹ. Ṣe rí foundation tí ẹlòmíì fi ṣe ìpìlẹ̀ tàbí ìpìlẹ̀ fún trader míì kò dáa. Tó bá jẹ́ pé torí wípé orí èèyàn tó ń náwó, tó ń ra ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì, tó ń gbé nílé tó ńlá, tó ń ṣe gbogbo ẹ̀, ilé tó tóbi, tó bá jẹ́ pé torí ẹ̀ ló ṣe wọ trading, nǹkan tí ọkàn ẹ̀ máa wà nìyẹn. O ò ní fọkàn bákan tí trading ń sọ lọ. And a lè lọ against that, a lè sọ pé a ṣe lòdì sí yẹn pátápátá, because majority reason tí àwọn èèyàn fi wọ trading náà nìyẹn. So àwọn tó ń ṣe marketing wọ̀nyí, tí wọ́n ń ṣó àwọn kan ńlá láwọn yìí náà, a máa dúpẹ́ ní ọwọ́ wọn náà, because tí wọ́n bá ṣe, àwọn èèyàn náà ní mọ ọ̀nà kò nínú òtítọ́, nínú irọ́ ní òtítọ́ náà àti máa rí òtítọ́ díẹ̀ náà. So reason tí àwọn èèyàn fi ń wọlé fún pé mo fẹ́ lọ trade, mo fẹ́ lọ trade, but at the end wọ́n ti wá rí pé, ah, bí ó ṣe wà flashy, bí ó ṣe ń dùn, bí ó ṣe rí bí oyin kọ́ ló ṣe rí o, ó rí bí ewúro ni o. Tàbá ti kọ́kọ́ gbó tá a jẹ́ máa kọ́, but at the end pé máa gbẹ̀yìn ẹ̀ adùn. But àwọn èèyàn wò bí a trading má kàn ṣe lè tọ́ lábàá oyin ni, instant ló máa dùn, adùn náà ló máa gbà, ló máa no, ó rí bí ewúro ni. Tó bá tó ọ̀tọ̀ wá kọ́ bá ti wá mọ́. So ẹ̀yin oní 2 weeks intensive training, one week intensive, tẹ́ bá ti ń gbọ́ intensive, tẹ́ bá ti ń gbọ́ intensive, ẹ máa bọ́ bàtà tàbí kẹ́kọ́ jókòó, kẹ́kọ́ study. Tẹ́ bá ti ń gbọ́ intensive, vigorous, tẹ́ bá ti lè gbọ́ intensive, intensive yẹn kọ́ mark yẹn náà tó máa ń gbẹ̀yìn ojú bí 2 weeks, 3 weeks. Trading is a life process. It's a life journey. Every day ni wàá máa kọ́ sí, tí wàá máa upgrade, tí wàá máa wá ìmọ̀ kún ìmọ̀. Trading ò kì í ṣe fẹ́yàn tó lazy, ó tún wà fẹ́yàn tó lazy. So ìdí làbí sọ pé it's a complicated field. Èèyàn tó rò bí àwọn èèyàn kú tí ó dọ́ta, tí ó mọ̀ kankan, ó lè yege nínú trading. Èèyàn tó dẹ̀ gbọ́n, tó smart, tó sharp, ó máa fail in trading. It's just about kó understand nǹkan tí market fẹ́. Yes. Àwọn tó easy fún láti kọ́ trading jù ní àwọn tó jẹ́ pé wọ́n máa ń farabalẹ̀. Ẹlòmíì ṣe dára máa ṣe. Ó ní ọ̀gá kan tó wà ǹgbà kan tó fẹ́ tó wọlé fún training, bí a bí 6 million ló kó débi. Ẹ ṣe sùúrù, ẹ má ti trade. Ó ní àwọn kan tẹ ní láti mọ̀. Ah, irọ́ ọmọ nímọ̀ sí mélòó, ó dó 6 million kú bóyá 500,000. Kò lè farabalẹ̀. Ṣe la ẹ̀rọ tó kọ́ tó ṣe dára ṣáà ń gbọ̀n ṣáà ń ṣe rẹ̀, ẹ farabalẹ̀. Irọ́ àní irọ́ o, àmà make owó ni o, kíní kan kíní kan. Trading, ìwọ tó bá ń jẹ́ pé òun farabalẹ̀, ó máa jẹ́ kára ẹ̀ balẹ̀, ó máa gbé ìjòkó sílẹ̀. Trading, ọ̀gá kan tí ò kí ẹni tí ò láàánú, tó máa lẹ́yàn lépo lójú, trading ni ó máa ń kọ́ èèyàn lọ́gbọ́n ni dáadáa. So ní alákọ̀ọ́kọ́, ká wá ìmọ̀ lọ síbi tí ìmọ̀ ti yẹ. Yes, ó wà very very important. Àwọn tí wọ́n máa ń fẹ́yàn ní ìmọ̀ tí ó tọ́, ẹ máa pé majorly àwọn kan tí wọ́n máa tẹnu mọ́ ni pé Ìmọ̀ o, knowledge o, ẹ ṣe sùúrù o, knowledge o, knowledge o. Trading ò kí ń ṣe get kò lówó ní kíákíákíá o, wàá ṣe sùúrù o, wàá follow process ẹ o. Wọ́n máa sọ fún ẹ nìyẹn. Mi wá sọ pé tẹ bá make owó, kẹ má lè ṣe ó bílé o. Ẹ lè ṣe ó bílé, yes, ẹ lè ṣe ó bílé is happening, but kò gbọ́dọ̀ jẹ́ center of focus or focus gangan nìyẹn. Tó bá ti ń jẹ́ óbílé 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 ni dẹ̀, ó ti ń da tẹ́tẹ́. Ẹni tó bá ń ta tẹ́tẹ́, tó bá ń win, ló máa ń yọ̀, ló máa ń yọ ayọ̀. Because kí nìdí tẹ́ fi máa ń rí tí wọ́n fi máa ń yọ ayọ̀ tó máa ti win tẹ́tẹ́? Because àìmọye ọjọ́ tó yẹ pé wọ́n ti pàdánù, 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 ti da ọ̀rẹ́ fún wọn, ó ti da alábàágbé fún wọn, ó ti da ọ̀rẹ́ kò rí kò sùn. So ọjọ́ tó wá win, ó worth the celebration now, ó worth ẹ̀. But real trader, tó bá win, ẹ lè mọ̀ lára ẹ̀; tó bá lose, ẹ lè mọ̀ ní ara ẹ̀. Because real trader mọ̀ wípé anybody ó lè make owó, anybody dẹ̀ lè make loss. Ó lè wọlé ní èmi fún trading, kò take your first trade ẹ, kò make owó, beginners loss, beginners luck, yes. Professional trader, ògbóǹtarìgì trader tẹ́gbà ẹ ti mọ̀, ó lè wọ trade báyìí kó ní loss, yes. So
Àmọ́ yẹn, so tí wọ́n bá win, wọ́n ní láti yọ̀; tí wọ́n bá lose, wọ́n ní láti bara jẹ́, because it's a normal process, it's a normal thing in trading. But ẹ bá ti di pé ah, ó bilé, ah, kíní kan ó lórí mẹ́ gbogbo ẹ̀, ó ti da tẹ́tẹ́, because wọn ò tún mọ ọjọ́ tó tún máa ríru win yẹn mọ́. So ó what kan ṣe kí ni kan pariwo. Ẹ ká ṣe example. Nǹkan tẹ bá ń rí lójoojúmọ́, tẹ́ ẹ express lójoojúmọ́, tó máa jọ yín lójúmọ́ kọ́, ó ti da normal thing. Tó yà pé ẹni tí ó dé lóyìnbó rí, the first tó máa dé US, tó wá wọlé tó ga, àrùn ojúmọ́ ní a máa gbogbo èèyàn kan máa pé àìní ìṣẹ̀ṣẹ̀ dé ni, gbogbo ẹ̀ á máa yà pẹ̀lú ẹgbẹ́ tí wọ́n bẹ̀ for like years, kò tí ẹ lè kò lè feel ẹ̀. So that is it. So àwọn tó bá ń ta tẹ́tẹ́ àtàwọn tó ń ṣe real trading, ẹ máa tètè mọ ìyàtọ̀. In fact, real trading ó wà boring. Real trading máa tètè sọ èèyàn. Ní year tí a wà báyìí, ẹlòmíì ó ti ṣí more than 500 trades. Kí lè ní èyí ní eight, ẹlòmíì ti ṣí more than 500 trades, yes, ní year yìí, oṣù kẹjọ, ọjọ́ kẹjọ oṣù kìíní 2026, ẹlòmíì ti ṣí more than 500 trades. Ẹ bá lọ wo history ẹ̀, ó ti ṣí more than 500 trades ní ẹlòmíì. Bí mo tẹ̀wá sọ fún wa wípé ká máa scalp, ká máa scalp, pé ká máa scalp nínú gold community, nínú scalp yẹn tí ìfúnra mi ṣe ẹyọ kan ṣe ní swing trade, mi ò tí rí ọ̀kan níyẹ̀ yìí. Ẹlòmíì dẹ̀ ó ti tẹ̀ lọ, ó ti tẹ̀ lọ. So sùúrù, patience, ká máa ní àmójúkúrò. So ká wá ìmọ̀ lọ síbi tí ó tọ́ ìyẹn number one. Number two ni pé kí àwa fúnra wa ká understand nǹkan tí trading gangan fúnra ẹ̀ jẹ́, tí mo sọ wípé anybody ó lè make owó, anybody náà lè pàdánù owó ní trading. Àti rí ẹ̀rọ jẹ́ pé ó ń trade rí, ó gbé laptop ẹ̀ sílẹ̀, ó ní bí 2, 3, 4, 5 years old baby, ó dẹ̀ fẹ́ lọ ṣèkan ní dining, baby ẹ̀ dẹ̀ mistakenly tẹ keyboard ẹ̀, ó dẹ̀ enter trade fún, ó dẹ̀ make profit. Ṣé àwa ní because of that kó wá máa gbé laptop ẹ̀ fún baby ẹ̀ kó máa tẹ̀? So ìyẹn sọ fún wa pé anybody kan láì mọ̀kan tó ṣe ó lè make owó. But kí là ń pè ní real trader? Real trader ní consistency. Àwọn kan tá à ń ṣe ta fi make owó, oye ìgbà mélòó ni a lè máa ṣe ká sì máa fi make owó?
Ìyẹn gan là ń pè ní trader. Kò ṣe pé o make owó lè ní kò ti da trader, ọ̀la lè sọ gbẹ̀yìn. Consistency ní gbogbo nǹkan tá à ń ṣe, nípa pé a discipline, à ń manage risk wa, a ṣe kọjá ara wa, stop loss wa kò kọjá agbára wa, à ń wá take profit tó jẹ́ take profit tó nírònú dáadáa nínú. Ṣe pé kò ní stop loss $50, kó wá máa wá $5,000 profit, kó wá ṣí take profit, kó wá lọ síbi 50 risk to reward ratio. So consistency. And then nígbà tí máa fi kún ni pé àwa fúnra wa, a gbọ́dọ̀ mọ̀ kan tí à ń ṣe fúnra wa. A gbọ́dọ̀ mọ̀ kan tá à ń ṣe. Tí a bá mọ̀ kan tá à ń ṣe, a kàn máa ṣe bí ó ṣe wù wá nínú ọjà. A máa jump ní àti ilé lọ sí ilé sí ilé torí a mọ̀ kan tá à ń ṣe. A ní láti mọ̀ kan tá à ń ṣe. Báwo ni a ṣe lè mọ̀ kan tá à ń ṣe? Nípa pé a ní plan. Plan tá a bá plan sílẹ̀, ipasẹ̀ ni a máa tàn. Ṣóyé wa? Plan tí a bá ní, òun la máa fi ṣe map. Àkànní sọ pé à ń travel, kẹ bá gbé mọ́tò fẹ́yìn tí ó mọ̀nà, tí ó dẹ̀ sẹ́ni tó máa direct ẹ̀, kẹ ṣáà ní ṣáà máa drive lọ, ṣáà máa lọ, fọlọ́ọ̀ sí ẹ lọ. Ọlọ́run lè sin ẹni bẹ́ẹ̀ o, gbóló ń lọ o. Àwa fúnra wa àmọ́ ibi tí à ń lọ, àwa ní plan pé ọ̀nà báyìí ni kí n gbà, ọ̀nà báyìí kí n má gbà, ọ̀nà báyìí ọ̀nà bẹ̀ ò da, ọ̀nà báyìí ló fast jù, ọ̀nà báyìí ló safe jù. The same thing as trader, a nílò láti ní plan. Plan nípa pé kí ni mo fẹ́ ṣe ní èní, kí ni mo fẹ́ trade ní èní, èní ni mo ń wá, èló ni mo need ní èní, loss wo ni mo máa hit lẹ́yìn tó máa fi stop, èló ni mo máa make lẹ́yìn tó máa fi stop, irú setup wo ni mo fẹ́ trade ní èní, currency wo mo fẹ́ trade ní èní, time wo mo fẹ́ trade ní èní. Ẹlòmíì tó bá ti lè jí beléyìí, gbogbo laptop ẹ̀ mú beléyìí, buy, sell, buy, sell, buy, sell, buy, sell. A ní láti ní plan. Ọ̀sẹ̀ tó ń bọ̀, kí ni mo fẹ́ ṣe, kí làwọn tó fẹ́ trade, oṣù tó ń bọ̀, ọdún yìí, kí ni mo fẹ́ gbé ṣe. So trading kò wà fún ẹni tó bá jẹ́ ọ̀lẹ o. Sọ lẹ́ẹ̀kan pé trading wà fún ẹni tó bá jẹ́ ọ̀lẹ, tó bá jẹ́ èèyàn tó máa ń lo ọpọlọ tó lẹ̀ farabalẹ̀. Tá bá wo trading, ẹ lè wọ boxer yín, kẹ́ gbé laptop yín síwájú, kẹ́ dẹ̀ kásẹ̀ lórí ara, kẹ́ dẹ̀ máa make owó, kó dẹ̀ máa wo fẹ̀gbọ́ kan, máa wo fíìmù lọ. Ìgbà ayé lazy nìyẹn náà. Ṣé ìgbà ayé rọrùn ni àbí ìgbà ayé ṣáà farabalẹ̀ mọ̀kọ́ tó ń ṣe bò nípa ti mental, kò gbúdọ̀ lazy. Wọ́n sọ pé trading is more mental work. Trading iṣẹ́ ọpọlọ ni àti iṣẹ́ ọkàn. Torí ẹlòmíì, wọ́n máa fún system bọ̀, kò ní ìgboyà láti ṣe. Kí nìdí? Torí pé nǹkan kan tó fẹ́ ṣe gan kò yé, kò yé. Ọpọlọ, farabalẹ̀, tí wàá ní ọkàn, wàá tó wá ní àmójúkúrò, wàá ní àmójúkúrò. So trading psychology kò ń ṣe nǹkan tó yẹ ká lè sọ tán láàárọ̀ ọjọ́ kan. Ẹlòmíì máa ń gbẹ̀san ni. Ah, èmi owó tí mo ti lose lánàá, mo máa pa. Ẹlòmíì, plan tó make year ni pé gbogbo owó tí mo ti lose ní last year, year ni mo fẹ́ gbà. Ẹ bá ìparọ́ tán wọ ẹni bẹ́ẹ̀ yẹn, ó tún máa jẹ gbèsè sí ní year ni o. Ẹlòmíì ẹ̀san ni. And then ìgbà míì, condition tí a wà ó lè máa fún wa ní orí ọ̀fẹ́ pé ká trade. Bóyá ẹni tí ọ̀rẹ́ ṣe ṣe kan tó bí inú, tàbí tí ìyàwó ẹ̀, tàbí tí ọkọ ẹ̀ ṣe kan tó bí inú.
Irú ẹni bẹ́ẹ̀ yẹn kò yẹ kó súnmọ́ trading, torí nǹkan tó ń bínú yẹn sì wà ní ara ẹ̀. Tó bá dénú trading, àwọn plans tó yẹ kó tẹ̀lé kò ní tẹ̀lé, ó máa ṣe nǹkan míì. Tàbí ẹni tó ṣẹ̀ṣẹ̀ lose bàbá tàbí ìyá tàbí ọmọ tàbí ọkọ tàbí ìyàwó, irú ẹni bẹ́ẹ̀ kó wá sọ pé òun fẹ́ lọ máa trade tí kan yẹn sì wà ní ara ẹ̀, á ṣe kan tó yẹ kó ṣe, because psychologically ọkùnrin ò tí wà ní ọ̀nà tí ó yẹ kí ó wà. Tàbí èèyàn tó yẹ pé ṣe make owó ńlá kan nínú trading, ó yẹ kó close laptop ẹ̀ ní, kó lọ fún like break fún bí ọ̀sẹ̀ kan, kára ẹ̀ lè padà sí the normal process, because tó bá padà lọ trade instantly, ìgbéraga máa wọ̀ ẹ́ ni, because èèyàn ni wà náà. Ìwọ tó trade 1,000 tó fi make 2,000 ní ìgbà ẹ̀, wàá rántí kan tó fẹ́ ṣe ní $5,000, wàá fẹ́ sọ 2,000 dá $5,000, wàá pàdánù. Ẹlòmíì, àgbà tó ti ń trade kò yọ $1 rí pé profit sídà kó yọ lára owó ẹ̀ tó deposit tó kù tó di kó jó tán, àbí gbogbo ẹ̀ kó parẹ́ kó ṣègbè. Ẹlòmíì yọ profit rí. So gbogbo kí ni wọ̀nyí, àwa fúnra wa a ní láti jòkó ká ṣe ìpinnu. Yẹ́ ẹ ṣì fresh àti ẹ̀ tí bẹ̀rẹ̀ gan, kò sáwọn míì gan tí wá láti ilé ọdún. Ẹ bá lọ sí most of our schools, both institution, primary, secondary, most students gan tí wọn tí ibi gan àwọn èèyàn tí resume, wọ́n sì ń wà pẹ̀lú family wọn. Ẹlòmíì Sunday week ló máa wá travel tọdún ti parí. Ẹlòmíì tẹ January tẹ kò tẹ ní ṣiṣẹ́ rárá tẹ ni. Ìfọ́kà sọ pé real trade máa bẹ̀rẹ̀ àmàwọ̀ February. Àdèrè ẹ̀kan ní trading signals community wa tó yẹ kí wọ́n á message admin wa wípé ah sọjọ́ Wednesday ni àbí Tuesday, ó ní à wọ́n ti sẹ́ni pé wọ́n ti sẹ́ni trade nínú gold o, kí ló ṣẹlẹ̀ ní àwọn make money this year o, kíníkan kíníkan. Láàrin ọjọ́ 2 wọ́n ti ń pariwo pé signal ti wọlé, signal ti wọlé, signal ti wọlé, signal ti wọlé, signal tàjẹ́ ti bẹ̀rẹ̀ ọdún àti bẹ̀rẹ̀ January gan àti ìlò first week ẹ̀gbọ́n tó. So ara kan tá à ń sọ nìyẹn. And òtítọ́ ọ̀rọ̀ ni pé kò ṣe gbẹ̀rún lè trade àbí kò ṣe gbẹ̀rún trade wà fún bẹ́ẹ̀, torí gbogbo tí à ń sọ yìí ní tó bá ti lè ṣe ìmúlò ẹ̀ kò lè trade. Àti rí àwọn tó jẹ́ pé wọn ò ní àyà, wọn ò ní ọkàn, wọn ò lè fúnra wọn tẹ báyìí fúnra wọn. Ìwé ẹni bẹ́ẹ̀ bọ́jọ́ ọjọ́ ló fẹ́ ṣe dà. Ókè, tẹ̀rù bá ń bà yín, kí ni tẹ̀rù fi ń bà yín? Ó ní kò fẹ́ waste owó. Ókè, èlò lẹ́ ń risk? Tẹ̀rù bá ti ń bà yín pẹ̀fẹ́ lùsòwò dáhùn pé tẹ̀ ń risk yẹn ó kọjá agbára yín ni ẹ̀rù ṣe ń bà yín. Ṣé tẹ bá ṣe ń lọ lé báyìí, tẹ bá ju 1,000 dànù, 5,000, ṣé ẹ máa para yín? But tí 5 million bá jábọ́ lọ́wọ́ èèyàn, tẹ̀yàn bá dé, kí ló máa ṣẹlẹ̀? Ẹlòmídàá tí 5 million bá jábọ́ lọ́wọ́ ẹ̀ kò lè feel ẹ̀. So risk wá ìgbéra lọ náà. Èèyàn tó yẹ pé 5 million bá jábọ́ lọ́wọ́ ẹ̀ kò lè feel ẹ̀, ìwọ tó yẹ pé 50,000, 50,000 ní agbára ẹ̀ gbé, wọ́n lọ fara wé ẹ̀ tó yẹ pé 5 million kò jọ lójú. Ẹlòmíì tó bá fẹ́ trade báyìí, àwọn kan tí student tó wà lẹ́gbẹ̀ẹ́ fẹ́ tẹ̀. Ẹlòmíì account ojú kóra lo 0.05 o, àwọn aréyàn tó lo one lot, àwọn náà ní jẹ́nìkan tí ẹ̀ lò náà. Tí ẹni tó lo one lot yẹn bá lose, tó lose 500, tó sọdún nù, òun á wà ní ìrònú, àwọn àdìẹ ẹ̀gbọ́n mi sí lórí, kí ló ṣẹlẹ̀? Ṣé kò ti jẹun ni? Kí ló dé? Ṣé ó sick ni? Á di kó délé kó máa kọra mọ́ ìyàwó àtọmọ. So all these things, àwa fúnra wa la níṣẹ́ tó jù. A kàn máa ràn wá lọ́wọ́ díẹ̀ ni díẹ̀ ní tiwa. Àwa gbogbo tá à ń bá sọ̀rọ̀ ni a níṣẹ́ tó pọ̀ jù láti ṣe. Ẹlòmíì kò lè sọ pé à week yìí o kò sí trade, kò sí ní diary ẹ̀. Ojoojúmọ́ trade gbúdọ̀ wá. Tí trade ò bá sí, á wá jáde by force, á wọ jáde. So ẹ jọ, trading signals community yẹn ó wà àwọn ọ̀nà tẹ́ bá fẹ́ wọlé. And then tó dá sí pé scalping ni, ẹ má máa expect trading every day, tó ló máa ń dùn, máa jẹ́ kan tó máa ń dùn mí lọ́kàn tó yẹn máa tún béèrè pé à ṣé wọ́n ti send scalping, wọ́n ti send trade lẹ́yìn ni? Trading ò kì í ṣe every day now. A ti ń tẹnumọ́ kínní ìṣá pé Trading ò kí ń ṣe everyday. Tẹ bá ti ń tẹnumọ́ jù wípé ẹ kò sí trade, kò sí trade, even pẹ̀lú kan bẹ́ẹ̀, ó lè force analyst yẹn kó ṣàtọ̀ pé ṣáà kí n wá àwọn kí n fi tẹ́ wọn lọ́rùn. Pé a fẹ́ máa scalp kò mí pé everyday ká máa ṣáà máa trade ṣáá. Mo lè wá sọ fún wa ilé tí mo máa fi wrap up ní pé tí màá fi gbẹ̀yìn ní pé ṣe rí pé pa ń trade tàbí pé a jẹ́ trader kò ní pé ká má níṣẹ́ mi tá à tún ń ṣe. A lè wá sọ́dà full time tí a bá ti mọ̀ pé owó tó wà nínú àkáǹtì wa ó ti tó pèrè tá a bá rí láti cover àwọn nǹkan tá a fẹ́ máa tá a fẹ́ ná. Èèyàn tó ń trade $500 account tí wọ́n lọ fẹ́ jókòó tí $500 account, tó ń tọ́ra ẹni o, tó ń tọ́ra ẹni o, tó ń tọ́ra ẹ gidi ni o. Gbogbo bill ayé ẹ, $500 ló máa gbélé o, wàá gbé lórí $500 yẹn. So pé à ń jẹ́ trader kò mí pé ká má níṣẹ́ níta tó ń ṣe. Tó bá jẹ́ trader, mọ̀ pé oní business mi tó ń ṣe tàbí oníṣẹ́ ọwọ́ ni ẹ́, o lè máa ṣe swing trading. Tó bá délé lálẹ́, analyse chart, analyse market. Tó bá yẹ pé swing ni, take care. Bóyá after 24 hours tó máa wo trade yẹ, wàá wá gba èsì ẹ, bóyá tí stop loss ẹ àbí ó ti wà profit. Tó bá wà profit, trade profit ẹ, tún fi ilẹ̀ kó analysis yẹ. Pé o jẹ́ trader mi kò tún lè fi ayé ẹ̀ ṣe kan míì. Most time táwọn èèyàn fi máa make owó ni pé gbogbo ìrètí, gbogbo everything ayé wọn, wọ́n ti dà sórí trading yẹn gangan, wọ́n ti dà sórí owó tó wà ní àkáǹtì yẹn. Àtìrí èèyàn tó wá bí tó ní pé mo fẹ́ fi owó ilé, mo fẹ́ sáré fi trade, profit máa ti rí, màá fi sanwó ilé. A sì wá kú jókòó, àwa bá sọ̀rọ̀. Tó bá yẹ pé bí mi ni o, wọ́n máa sọ fún un, "Ah, best decision nìyẹn sir, bẹ́ẹ̀ ni, ó yá yá kó wá." So ẹlòmíì á fẹ́ wọlé fún training, a máa bẹ̀bẹ̀ pé ẹjọ́ ẹjọ́ ní kan. Training ó ṣèkàn tó yẹ pé èèyàn máa bẹ̀bẹ̀, ọkọ̀ ẹ̀ máa balẹ̀ ná. Wàá pé yes, ìmọ̀ kọ́kọ́ ló fẹ́ wá lọ. Tó bá ti mọ kíní, wàá make owó. Èèyàn tó ti mọ̀ nǹkan tó ń ṣe trading, tó ti ń béèrè pé èló ni mo lè máa make ní ọ̀sẹ̀, tẹ bá béèrè lọ́wọ́ pé èló ló ní, á ní mo ní $200. Ẹ wá pè lọ́wọ́ ẹ pé bí èló lẹ́yìn expect ní ọ̀sẹ̀, àwa níbi 100,000 yẹn yẹ kó wà òkè sá lórí $200 account. Ṣe ni pé ọ̀tá à ń sọ yẹn pé ẹlòmíì ò mọ̀ nǹkan tó ń ṣe. So àwọn kan tá a sọ ń bí ní èní kò ṣe every training, every class lẹ ti máa gbọ́. Kò táwọn èèyàn máa fẹ́ máa gbọ́ ni pé strategy, flipping, sọ ogún dọgójì, lifestyle. Táwọn èèyàn fẹ́ máa gbọ́ nìyẹn. Tá bá ní ká máa show lifestyle, sọ ogún dogójì, flipping, gbogbo ẹ̀, parking space tó wà ń bí, parking space kò ní gbà wá ń bí. Because kò sí táwọn èèyàn tó fẹ́ gba normal process lọ. So ẹ jọ̀ọ́, trading ó wà lára iṣẹ́ tó fẹ́ ọlọ́kàn balẹ̀ jùlọ. Ó tún wà lára iṣẹ́ tó yẹ ó tún lè gbé ọkàn èèyàn sókè téèyàn bá mú ní ọ̀nà tó tọ́. Yes, ẹlòmíì tó bá take trade báyìí, àyà máa ṣe pì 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 ní. Ẹlòmíì ò ní lè sùn, kò ní lè sùn. So trading is more of psychology ju strategy tó wà níbí. Àwọn tó bá ní sùúrù ló lè forí tì dópin o. Láì ní sùúrù, ẹ gbàgbé ẹ̀ sí ọ̀rọ̀ síbi tẹ́ni ẹ máa dé. Pé o jẹ́ trader ni kò má ní job, kò ní kò má níṣẹ́ mi tó ń ṣe.
Tó bá ti wá ní pé o ti mọ̀ nǹkan tó ń ṣe dáadáa, o dẹ̀ tuntun ní owó tí ó pọ̀. Ìyàtọ̀ wà ní pé o mọ̀ nǹkan tó ń ṣe bọ̀ tó tí ní owó. Tó bá mọ̀ nǹkan tó ń ṣe tó ní owó, bí aláìmọ̀ ṣé àbí aláìṣe dàbí o mọ̀ kankan náà nìyẹn. Ìmọ̀ máa kọ́kọ́ wọlé, owó náà wà. Bọ̀ kí ló ń fa owó? Ìmọ̀ ni. Tó bá ní owó tó ní ìmọ̀, owó yẹn á lọ. Bọ̀ tó bá ní ìmọ̀, tó bá mọ̀ bó ṣe máa lò dáadáa, ìmọ̀ yẹn á fa owó. Bẹ́ẹ̀ ni, ìmọ̀ yẹn á fa owó, á magnet owó. So kíláàsì tèmi, orí ọ̀fẹ́ ni fún wa láti tún gbọ́ ọ̀rọ̀ òtítọ́. Mo ra ìpín sí báǹkì ìfowópamọ́ kan. Ìgbà tí mo ra ìpín yẹn, mo ra ìpín sí báǹkì yẹn. Mi ní dárúkọ báǹkì yẹn torí a fẹ́ gbé fídíò sáfẹ́fẹ́, kò máa tẹ ṣáàtì ẹ̀ fún wa káwò. So nígbà tí mo ra ìpín sí báǹkì yẹn, mo rà níbí ní ọdún tó kọjá náà ni o, around December, ending of November ni. Àwọn kan máa sọ pé ọdún tí ń bọ̀, àwọn fẹ́ gba owó, wọn fẹ́ jáde pé kíní ó kàn ń lọ, ó kàn ń fluctuate. Around December, around November, sorry, November ni wọ́n ní ẹ ṣe wọ́n pé December ti dé, mentor a fẹ́ yọ owó yẹn ká kàn sáré ká máa take care, ọmọ máa ṣe gbogbo ẹ̀, máa ṣe gbogbo ẹ̀, mọ̀ máa jẹ gbogbo ẹ̀, kíní yẹn ọ̀tẹ̀ ní ìdàgbàsókè, ibi tá a rà sí náà ló wà, èló kan tún lọ lókè tẹ́ bá fẹ́ yọ ẹ lè yọ. December 15, stock yẹn dẹ̀ gbéra ní àárín December 15 sí December 24, ó lọ ṣe 82% profit. Tó fi 1 million sí owó ẹ̀dá 1.8, tó fi 10 million sí owó ẹ̀dá 18 million, tó fi 100 sí owó ẹ̀dá kíni 180 million. Òun mo sọ lẹ́kàn pé training ló ṣe pé mo fẹ́ sanwó school, mo fẹ́ sanwó ọmọ, mo fẹ́ jẹun, no. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn o, lóríṣiríṣi, ní oríṣiríṣi wọ́n pọ̀, ní oríṣiríṣi wọ́n pọ̀. Ṣẹ́rí. Ṣẹ́rí. So kíláàsì tó ṣe kókó jù ní gbogbo kíláàsì àti ń gbà, ká máa la orí eré bọ́ọ̀lù tó wà ń bì, ká máa gbé technical àti fundamental sí. Òfo kórí òfo ni tó bá ti sí psychology to base, òfo ni o. Ká máa la rí báyìí pẹ̀lú ṣe ń sọ, ká máa kí technical sí, ká máa kí gbogbo ẹ̀ sí, ká máa kí fundamental sí, ká máa gbàdúrà lóríṣiríṣi, ká máa ṣe gbogbo ẹ̀ sí, ká máa ka ẹsẹ̀ fásì, ká máa ka Quran, ká máa ka Bible sí, ká máa ṣe gbogbo ẹ̀ sí. Kọ́ tún kó sí gan. Òfo ni o, òfo ni náà psychology, òfo ni o, òfo ọjọ́ kejì ọjà. Yorùbá ní òfo ọjọ́ kejì ọjà. So that is it. 2026 ni a tún wà báyìí, a tún bẹ̀rẹ̀ new chapter. Kò sí ṣìtìṣìtì báyìí o, a tún bẹ̀rẹ̀ dọ́gbadọ́gba báyìí. Ẹ a tún bẹ̀rẹ̀ new space now. Àwọn tó ti lówó, wọ́n tún máa lówó sí. Àwọn tó lówó last year, wọ́n tún lè wà ní ojú kan. Àwọn tó lówó last year, àwọn míì tún máa lọ sẹ́yìn. Àwọn tó dẹ̀ tún lówó náà, wọ́n máa move síwájú. So you see a plain chapter. So that is it o. Ṣé ìbéèrè wà? Ṣé àfikún wà nínú class àbí nínú online?
So ẹ̀yin tẹ́ bá wà ní online, tẹ́ bá gbádùn kíláàsì yìí, ẹ comment pé ìmọ̀ ṣe kókó. Ẹ comment pé ìmọ̀ ṣe kókó. Tẹ́ bá ní oore ọ̀fẹ́ láti wo fídíò yìí dé parí, ẹ comment pé ìmọ̀ ṣe kókó. Chart Empire Trading Academy, ẹ lè pè wá sórí 09060201255, 09060201255. WhatsApp tàbí Telegram, WhatsApp tàbí Telegram, tàbí kẹ́ pè wá sórí 09060201255. Kọ́lá nílùú Ìbàdàn ní àwà fẹ́yìn tẹ̀sí ní ìlú Ìbàdàn, tẹ̀sí ní orílẹ̀-èdè Nàìjíríà, pé ẹ wà ní òkè òkun ni, lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. Live class lélẹ̀ náà ni wọ́n yẹ gbélé tí a máa show screen ni, a máa show ẹ̀, ẹ̀yin náà lè partake, ẹ lè béèrè wá ní ìbéèrè, a lè bí ní ìbéèrè, àárín ní ẹ̀rí wa, a sọ̀rọ̀ wọ́n ti parí class, àáfin ní class yẹn ta record, ẹ̀ gba copy. Bẹ́ẹ̀ ni nígbà pé kì í ṣe student wa lè ṣe lè béèrè béèrè bí ẹ ṣe lè bí wa ní ìbéèrè o. Ìgbà pé student ni yín, a ní platform tẹ̀sí máa ìbéèrè ní ọwọ́ wa tí a máa gbọ́ gbọ́dọ̀ class, tí a máa gbọ́, tí a máa dá yín lóhùn, tí a máa wò yín náà nínú screen wa tó wà níbí, tẹ́yìn náà máa wò wá náà bẹ̀rẹ̀ ṣe ń wò wá báyìí, but ẹ̀ ń ṣe student ní ẹ̀ ṣe lè béèrè béèrè. So ẹ ṣe àmàrí yín bá o. Yes, mọ́mí kan dùn mí dà.
Ajá yìí tẹ post l'Amẹ́ríkà.
Ok, ṣé ajá?
Ajá yẹn tóbi. Ẹ̀rù ló ń bẹ̀ mí tí mò ń wò.
Ṣé ajá yẹn? Ẹ ṣé mà.
Ẹ ṣe, káàbọ̀ bí.
Yes ma, àlàáfíà ni mà. Ẹ ṣé mà. Yes ma. Yes ma. Ẹ mà. My brother, ṣàlàáfíà lẹ wà? Ìdán o. Àáfíà kan dúdú tó lọ fún kìíní náà, ṣé wọ́n invite yín wá ni? Àìrí fídíò yẹn ní online.
Mo rí i, ó dùn mí bọ̀.
Ah, ẹ má worry. A ti máa ṣe Easter, Easter ń bọ̀. Easter ń bọ̀. Àti ká tún ṣe Valentine.
A ti máa lọ kó tó di Easter.
Ah, we are one family now.
Okay.
Ah, we are anytime now. All right, brother. Ẹ ṣé.